ALF Yorùbá TV.
Àyànfẹ́ Ẹlẹ́dùmarè, afẹ́fẹ́ ní fẹ́ tí mi gbó kìjikìji, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ náà ní fẹ́ títí gbó tijù tán mí tìtìtì. Nìkan ní ALF Yorùbá TV ló tún gorí afẹ́fẹ́ gẹ́gẹ́ bí ìṣe wa tá a ti máa mú ìròyìn wá lájọ balẹ̀ bó ṣe ń lọ. Wọn náà la máa ń bá dọ́gba gbogbo gbà àti gbogbo àsìkò. Mo sì máa ń súre kan, mo máa ń ṣàdúrà kan fún gbogbo ìtẹ́jọ́ olólùfẹ́ wa wípé ojú tẹ fún òwò ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ fi ń gbọ́ wa náà, etí ọ̀hún ò ní di ò láṣẹ lọ́wọ́ àdániwáyé. Ẹ bí mo tún ṣe wá fún ti àsìkò yìí, ó tún ti yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe mọ̀ wá sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí pé iṣẹ́ ìgbọ̀nsẹ̀ lélẹ́yìí àyànfẹ́ tà kí fi rán mẹ́ni. A sì gbọ́dọ̀ jí ká tètè ká jí gìrì, ká sì ṣe bẹ́ẹ̀ mú mójútó ní tó jẹ́ ojúṣe wa ní ilẹ̀ Yorùbá àti ilẹ̀ káàrọ̀ òjìrè báyìí, kíró àwọn ìṣẹ̀lẹ̀ láabi tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ká má bàa tún ṣe bẹ́ẹ̀ nírú ìrírí láabi náà mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ ní ilẹ̀ Yorùbá ti ṣe ilẹ̀ káàrọ̀ àjíire bí yìí. Ọ̀nà ọ̀tọ̀ ni mo tún gbà wá, torí wípé kankan kan báyìí wọn lè wé iná jó ma wàràwàrà náà la sì ń toko èsì sí bọ̀. Wọn ló ní mo fi ṣe ọ̀rọ̀ mú, torí wípé omi gbóná gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, bẹ́ẹ̀ ni ọwọ́ ò ní pẹ́ ní sáà kéèké. Àwọn Fúlàní kan ni wọ́n tún ti ṣe àwárí wọn báyìí ní agbègbè Ògbómọ̀ṣọ́ tí ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí ìṣẹ̀lẹ̀ láabi ti ṣẹlẹ̀ níbi oṣù kan sẹ́yìn báyìí. Kírù ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún má bàa tún wá ṣẹlẹ̀ ló mú kí àwọn adarí àtàwọn ọ̀tọ̀kùnú ìlú ní ìlú tá a dárúkọ yìí, tá a sì ṣe àlàyé rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ fún wa, kí wọ́n tètè ké gbàjarè, ká sì pé àwọn Fúlàní darandaran wọ̀nyí ká má bàa di ọ̀daràn sí wọn lọ́rùn ní ìlú tá a pè ní ìlú tó wà ní agbègbè Ògbómọ̀ṣọ́ yìí, ní ìdárúkọ ìlú náà àti ìjọba ìbílẹ̀ èyí tó ṣe bẹ́ẹ̀ tó gùn sí nílùú Ògbómọ̀ṣọ́. Àyànfẹ́, ṣáájú kí n tó máa lọ káàkiri lórí àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ tí mo fẹ́ ṣe nípa fọ́nrán ọ̀hún àti ìròyìn tí mo mú wá fún ti àsìkò yìí, oríṣiríṣi ọ̀rọ̀ la ti ń gbọ́, oríṣiríṣi ìròyìn ló sì ti ń jáde, awuyewuye ti ẹ̀ pọ̀ lásìkò yìí, èyí tó jẹ́ wípé bá a ṣe ń pa tó jẹ́ bí egbìnrin ọ̀tẹ̀, tó jẹ́ pé bá a ṣe ń pa kan òní míì ló tún rúwé sí ní ilẹ̀ Yorùbá. Nígbà tá à ń sáré, tá à ń sì ń gbìyànjú láti ṣẹ́gun àwọn Fúlàní afẹ̀míṣòfò, ká lé wọn kúrò ní ilẹ̀ bàbá wa ní tèfètèfè, bẹ́ẹ̀ làwọn ọ̀sẹ̀lẹ̀ míì ló tún ṣe bẹ́ẹ̀ gorí ara wọn, èyí tí kò jẹ́ àti ẹ̀rọjú yanjú kan tí mi tó fi ṣe bẹ́ẹ̀ ti fi gun orí rẹ̀. Gbogbo àná láti gbọ́ nípa àwọn ìwàásù sọnù èyí táwọn kan tá ń ṣe káàkiri ilẹ̀ Yorùbá lásìkò yìí àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, tó sì lè dá ogun àti wàhálà ńlá sílẹ̀ ní àárín olólùfẹ́, láàrin bàbá sọmọ, láàrin ẹ̀gbọ́n sí àbúrò, ètò jẹ́ wípé gbogbo wa la ní láti ṣàkíyèsí ara wa ká sì jìnnà sí i. Bá a ṣe ń jagun àwọn kan lọ́wọ́ wípé káwọn Fúlàní filẹ̀ bàbá wa sílẹ̀, onírú àwọn ogun wọ̀nyí làwọn náà tún rúgbó tá tún dàgbà sókè sí i. Àmọ́ àyànfẹ́ Elédùmarè, bó ṣe lè wù káwọn ọ̀tá ká máa gbọ̀nà ẹ̀bùrú ká máa gbàyọ sí wa tó, àní dákẹ́, bẹ́ẹ̀ la sì ní sinmi, torí pé ìṣẹ̀kárọ̀kátà òun náà làwa ṣe bẹ́ẹ̀ la yàn láàyò lórí ìkànnì ALF Yorùbá TV. Fọ́nrán kàtàrí tó tún ṣe bẹ́ẹ̀ pé àkíyèsí wa wípé a ní láti dígìrì òní bí àwọn Fúlàní kan ní agbègbè tó pè ní Ìbàpọ́n tí ń ṣe ìjọba ìbílẹ̀ gúúsù Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú bó tún ṣe ń ṣe bẹ́ẹ̀ fi ẹ̀sùn kan tó jẹ́ olórí inú ìlú tá a lè pè ní baálẹ̀ tàbí ká pè ní ọba ní ìlú Ìbàpọ́n yìí, tàbí ká tún pè ní alákòóso nínú ìlú náà. Àwọn Fúlàní fi ẹ̀sùn kan ẹni tó jẹ́ adarí inú ìlú ọ̀hún wípé òun ló tú ilẹ̀ fún àwọn táwọn fún ní owó tabua, ètò ní káwọn máa lo ilẹ̀ yìí, káwọn máa lò lọ. Báyìí náà ṣe kó ọ̀pọ̀lọpọ̀ Fúlàní àtàwọn màálù wọn tó tún kó wọn wọlé ságbègbè Ògbómọ̀ṣọ́. Àmọ́ ká kí ẹni tó jẹ́ olórí inú ìlú náà wípé wọ́n ya ikọ̀ ojú ní alákànfin sọrí, tí wọ́n ṣiṣẹ́ bẹ́ẹ̀ gba rìbá, tí wọ́n sì gba owó ẹ̀yìn lọ́wọ́ àwọn afẹ̀míṣòfò Fúlàní darandaran yìí, ìtàn pera wọn ní Fúlàní darandaran lágbègbè Ògbómọ̀ṣọ́. Olórí adé ọ̀hún ti gbéra jáde, tàbí kí n pè ní aṣáájú ìlú náà ti jáde síta wípé àwọn fẹ́ mọ àwọn tán ta ilẹ̀ fún yín, torí pé àwọn tí wọ́n ti ń fi ẹ̀sùn kan àwọn ọjọ́ ti pẹ́ wípé orí adé inú ìlú wọn ló tulẹ̀ fáwọn táwọn fún ní owó tabua, ètò jẹ́ kí àwọn lórí ọ̀fẹ́ láti wà nínú ìlú káwọn máa ṣe bó ṣe wù wọ́n. Orí adé yìí àtàwọn ẹmẹ̀wà rẹ̀ àwa lọ rè báwọn Fúlàní ọ̀hún èyí ní ọjọ́ 10 inú oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí wípé ta ló tulẹ̀ fún yín, ta lẹ́ ń tẹ́ ẹ fún lówó, ta ló ní kẹ́ ẹ máa gbélẹ̀ yìí? Wọ́n sì padà ń jẹ́wọ́ wípé ẹ lágbájá kan ni, tàmẹ̀dò kan ni, òun ló fáwọn lórí ọ̀fẹ́ láti wà nínú ìlú. Àmọ́ àwọn aṣáájú inú ìlú náà wọ́n gbọ́ púpọ̀ o, wọ́n ní ká kó gángara àwọn ká kúrò nínú ìlú, torí pé irú ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ní Ìṣẹ̀lẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí níbi tó ti já àwọn ènìyàn wa gbé àtàwọn akẹ́kọ̀ọ́ wa. Ara wọn ò fẹ́ kírú rẹ̀ kó tún ṣẹlẹ̀, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní darandaran yìí ó ní wọ́n jọ ń ṣe bẹ́ẹ̀ lẹ̀dí àpò pọ̀ máwọn bandits tí wọ́n ń domi àláfíà ilẹ̀ Yorùbá rú. Bàbá lè rírú àwọn aṣáájú wọ̀nyí tí wọ́n jẹ́ olóòótọ́ àti olódodo èèyàn tí wọ́n sì ń jà fún àlàáfíà ilẹ̀ Yorùbá, èmi nígbàgbọ́ wípé irú ìṣẹ̀lẹ̀ láabi yìí kò ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá mọ́. Kí n fi eléyìí kí n fi ṣe àpẹẹrẹ kó tó di pé màá ṣe àfihàn fọ́nrán ọ̀hún tẹ́ gbọ́ àlàyé kíkún láti ọ̀dọ̀ àwọn aráàlú àtàwọn Fúlàní ọ̀hún lórí àlàyé táwọn náà ń ṣe. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé màálù wọ̀nyí làwọn oníṣẹ́ láabi wọ̀nyí òní wọ́n dà ní ìpínlẹ̀ Zamfara, ní ìpínlẹ̀ Niger àti ìpínlẹ̀ Kebbi, èyí tó ti fa wàhálà tó sì ti ṣekú pa àwọn ẹ̀ṣọ́ aláàbò ètí wọn ò dín ní 13 àtàwọn aráàlú nínú fọ́nrán èyí tí a ṣe àfihàn rẹ̀ tí wọ́n da màálù wọnú ìlú gangan nínú ìgboro ìlú, táwọn ọlọ́kadà ń sá kíjokíjo, táwọn aráàlú náà ń sá àsálà fún ẹ̀mí wọn láti rí dájú wípé ètò ààbò ó wà lórí ẹ̀mí àti dúkìá wọn. Bírúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá wá lè ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, ṣe ti mọ̀ wípé a ti ń kọ lẹ́tà sí nǹkan míì nù. Tàbá wa dákẹ́, wọ́n ní tara ẹni a máa bá ní dákẹ́ o. Ló jẹ́ kémi lu àwọn olùgbé ní ìlú ọ̀hún lọ́gbẹ̀ẹ́nu àti ẹni tí ó ṣe bẹ́ẹ̀ ká fọ́nrán ọ̀hún kalẹ̀, Ògbómọ̀ṣọ́ Focus TV. Ẹ ṣeun, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè jẹ́ kẹ́yìn tẹ́jọ́ lólùfẹ́ tèmi náà kẹ́ ẹ rí bí nǹkan ṣe lọ nípa fọ́nrán ọ̀hún lórí àlàyé táwọn Fúlàní àtàwọn aráàlú èyí tí wọ́n ṣe. Ẹ sì má tún já gbàgbé wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ̀nyí olóríṣiríṣi ọ̀rọ̀ tí ń rúgbó bọ̀ láti ọjọ́ tó ti pẹ́. Ọpẹ́lọpẹ́ ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tó jẹ́ olùdásílẹ̀ ìlú ẹkùn, ètò jẹ́ kí irú ìròyìn láabi ọ̀hún kó tó dínkù lásìkò yìí ní gbogbo kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Torí tá a bá ní parọ́ tá a sì ní ṣèké, látìgbà tí ìlú ẹkùn ti wá sí ìmúṣẹ, òun náà ni n ti ń jẹ́ ìjínigbé, ìpànìyàn ló ti dínkù ní ilẹ̀ Yorùbá tá a wà yìí. A sì ti rí ìròyìn kan láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ṣùgbọ́n tá a tún kọ bí ara sí ìsìrí wa bá wí tilẹ̀ tá à ń jẹ kò jẹ́ kí tẹnu òjé ẹgbẹ́ òní Yorùbá ṣe mọ́ sọ́hun, wọ́n ní tilẹ̀ kò jẹ́ kí tẹnu kó kúnná. Ẹyọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tí à ń dojú kọ níṣòro nílẹ̀ Yorùbá kò jẹ́ ká lè sáwọn ogun kan ní àṣẹ wọlẹ̀ táwọn míì fi ń borí rẹ̀ mọ́lẹ̀. Ìròyìn kan tá a gbọ́ bò tọ́ ni bírọ́ ni wípé ní ìpínlẹ̀ kan ní ilẹ̀ Yorùbá wọ́n ti ṣe bẹ́ẹ̀ bú òǹtẹ̀lú tí ń jẹ́ ṣẹ̀ríà lọ kó máa wá kó wá sí ìmúṣẹ nílẹ̀ Yorùbá. Bóòtọ́ ni bírọ́ ni àyànfẹ́ Elédùmarè á sì ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́, a sì mọ̀ wípé ànímúròyìn kan wá láì ní òkodoro àti àrídìmú rẹ̀ dání. Àmọ́ kí n má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀, kí n má fi pa ọ̀pọ̀lọ́, àbí kí n má fi pejò èyí tó bá wù wá ká pín sí nínú méjèèjì ìfọ̀rọ̀dára wọn làyànfẹ́ Elédùmarè lòun. Ẹ jẹ́ kí n sáré ṣe àfihàn fọ́nrán rẹ̀ kẹ́ gbọ́ àlàyé láti ọ̀dọ̀ aṣáájú náà ìlú àtàwọn Fúlàní ọ̀hún. Wọ́n ní Fúlàní sọ pé àwọn aṣáájú ìlú oná ta ilẹ̀ fún àwọn táwọn fi ń tu oko, táwọn fi ń da màálù, táwọn sì fi ń ṣe ibùgbé. Àmọ́ tá a mọ̀ ní wípé ète ni, gbogbo wa la mọ̀ pé ète ni. Báwọn Fúlàní yìí bàbá ti ráàyè rápálá wọnú dáadáa, wọ́n bẹ̀rẹ̀ sẹ́ la bí wọn nù, ètò òní kálọ̀ kábọ̀ kankan nú. Sáwọn Yorùbá náà sì lọ tábọ̀, wọ́n ní báyẹ̀ bá gba tápà tán, ìran tápà ẹ̀ má bínú o, Yorùbá lọ́gbọ́n púpọ̀ ni. Wọ́n ní báyẹ̀ bá ti gba tápà, a máa kọ́lé onígunnu. Àwọn tápà náà sì nìgunnu òòṣà ọlọ́wọ́dọ̀ wa. Ẹ fáńfáńrán rẹ̀ kí má bàa dáwọn èèyàn wa lágara. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ àwọn Fúlàní àtàwọn aṣáájú inú ìlú. Bẹ́ẹ̀ bá wa gbọ́ tán, ẹ̀já pàdé lábala àríwísí. Ẹ kí lójú ìwòye tẹ̀yin lórí ìgbésẹ̀ táwọn aráàlú ìgbé àti báwọn Fúlàní ìga tó ṣe ń lẹ́nu nílẹ̀ Yorùbá tí èsì ilẹ̀ bàbá wọn? Ẹ̀rí pé nǹkan ti ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ àjèrè bí ọlọ́wọ́dàn wa. Ẹja gbé wọlé kí n ṣẹnu mi ń dèdè síbí.
Fún àǹfààní wọn.
Mi on ba wahala fún àǹfààní hoore moɗon e hoore moɗon faama yego gi'o.
Ètí ó ṣẹlẹ̀ ní ẹ̀sẹ̀ lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ìwádìí, nínú ìwádìí tí wọ́n ṣe, àwọn ọmọ inú àwọn ọmọ tí wọ́n jọ ń gbé láàrin ìlú tí wọn ò níṣẹ́, wọ́n fẹ́ máa gbé wọ́n mú nínú àwọn tí wọ́n bá yín dáná, tí wọ́n jọ máa ṣe meeting tá àmọ́ tí wọ́n lè ṣe nínú tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ àfẹ́kọ́ ṣẹlẹ̀ ń bì.
Ɗum paari ɗum to ɓe ɓira ɗum faaro ɗo ɓiɓɓe leydi maɓɓe to ɓe mari ɓiɓɓe Yorobaji e ɓiɓɓe Fulɓe tan kawdi hoore watti ɗum addi ɗam makaranta ɗiɗi ɗum adi ɗum yaari ɓe toon isayde.
Ọ better pé bí wọ́n ti wá kí wọ́n padà síbẹ̀. A fún wọn ní gẹ́gẹ́ bí òfin, a fún wọn ní 25, 48 hours. Gẹ́gẹ́ bí òfin, a fún wọn ní 48 hours. Ọ̀túnla ta lẹ́yìn ọ̀túnla yẹn, Tá a bá tún rí ẹni màálù kankan ní ẹsẹ̀ títì ní yàtọ̀ sáwọn tí wọ́n ń lọ, tí wọ́n ń gbàgbọ́ ń kó lọ, tó bá ìlú wà bí a fi òfin àfọwọ́ òfin gbé ọjọ́ láyé.
A kí gbogbo olólùfẹ́ ìkànnì Ògbómọ̀ṣọ́ Focus TV káàkiri àgbáyé. Òní ọjọ́ 10 oṣù kẹjọ ní àwọn olùgbé àdúgbò Samade ní orílẹ̀ Ìbàpọ̀n ní Ògbómọ̀ṣọ́ South ń ké gbàjarè sí gbogbo àgbáyé nípa àṣemáṣe àwọn Fúlàní darandaran tí wọ́n ń hu ìwà àìtọ́ ní àwọn agbègbè yìí, tí wọ́n sì ń jẹ́ kó di mímọ̀ pé baálẹ̀ kan ni ó fi àwọn sí agbègbè yìí. Ṣùgbọ́n láàárọ̀ èní ní Oníbàpọ̀n ti ilẹ̀ Ìbàpọ̀n wọ́n wá bá wọn pé àwọn kò gba Fúlàní darandaran kankan láàyè ní agbègbè yìí nítorí ọ̀rọ̀ ètò ààbò tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ìlú, pé àwọn sì ti fún wọn ní wákàtí 48 tí í ṣe 48 hours láti fi agbègbè Ìbàpọ̀n sílẹ̀. Èyí ni ohun tí wọ́n bá àwa akọ̀ròyìn sọ nígbà tí a ṣe àbẹ̀wò sí wọn.
Orúkọ mi ni His Royal Highness Alhaji Asifatu Wahabi Akanji, tí ó jẹ́ alákòóso fún gbogbo Ìbàpọ̀n ilé ìtọ́ yẹ pé ibi tá a wà yìí là ń pè ní Samade. Wọ́n wá sí láti ibi Samade tó fi lọ ṣọ́ọ̀ṣì Ìgbàlà tó lọ wà ní kínkín. Àwọn Fúlàní tí wọ́n ń tọ́sẹ̀tù sí bíi gbogbo community àtẹ̀mí àmọ́ kankan pa wọn. Wọ́n sì ti bí wọ́n sì sọ pé àwọn ti dé nítorí ọdún kan síyàlẹ́nu, wọ́n sì fi ókọ̀ mi jẹ́ pé àwọn lè mímú fàwọn bì, ṣùgbọ́n gbà títa dé bìbà yìí, wọ́n sẹ́ pé kò rí bẹ́ẹ̀. Wọ́n dákọ̀ wọ́n Ìdòwú ètò jẹ́ Fúlàní tiwa tó yẹ pé ń bẹ ní orílẹ̀ wa lọ́hùn. Wọ́n wá clarify pé àmọ́ kankan parí ní òní tí í ṣe ọjọ́ Tuesday, Monday tí í ṣe ọjọ́ 10 oṣù kẹjọ. Gbogbo àdúgbò community tí wọ́n jẹ́ bíi mẹ́jọ wọ́n gbẹ̀ngbẹ̀ àtàwọn alága wọn, àpanupọ̀ wa àti àwọn parapọ̀, aṣojú parapọ̀ àjọ wa bíbá yìí, àwa fún wọn ní gbèdéke kí wọ́n fi kú within 24 hours, 48 hours. Gbogbo nínú orúkọ gbogbo wọn pátá, àpanupọ̀ àtàlága ni o, àti fún wọn ní kíni. Àwọn náà sì ti gbà pé àwọn náà kú. Ìdòwú, ẹni tí í ṣe Ìdòwú tó jẹ́ Fúlàní, ó sọ ní èdè wọn, àwọn náà sì gbọ́. Our own decision is to quit from here because of what is going on in Ogbomoso and Nigeria, particularly what happened at Esiele. What happened at Esiele. That is why when Commissioner of Police, he came to Ogbomoso last 2 weeks ago, and then he urged all the community leaders and chief and others to cooperate with the commissioner. According to the commissioner's advice, that is why we gather here to give them ultimatum date. That is why we give them 24, like 48 hours to quit, to go back to where they came. That is our own conclusion.
Lẹ́ẹ̀kan sí, orúkọ yín.
My name is His Royal Highness Alhaji Asifatu Wahab Akanji, Oníbàkan fi ilẹ̀ Ìbàpọ̀n.
Yorùbá rẹ̀.
Wọ́n ti sọ Yorùbá.
Yorùbá, mo fẹ́ mú Yorùbá tèmi.
Ní orúkọ mi ní Alhaji Asifat Wahab Akanji, Oníbàkan ti ilẹ̀ Ìbàpọ̀n, tó jẹ́ Oníbàkan ti ilẹ̀ Ìbàpọ̀n ní Ògbómọ̀ṣọ́ South Local Government, ní gúúsù ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Mo sì jẹ́ kan lọ́yìn lára àwọn lọ́ba, ìgbìmọ̀ lọ́balọ́ba lè ṣe bàbá wa tó jẹ́ bàbá òpè tó jẹ́ alága wa, tí a sì máa ń ṣèpàdé ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀ àti oṣooṣù. Ìpàdé tá a ṣe káyìn, irú ìpàdé tá a ṣe pé kó kálukú di àdúgbò rẹ̀ mú àtàgbègbè rẹ̀ láti lè dínà àwọn agbénipa àti àwọn tí wọ́n ń da ìlú rú, àbá àwọn tí wọ́n ń gbìyànjú, pàápàá jùlọ àwọn Fúlàní tí wọ́n ń bẹ ní agbègbè, ká sì wọ́ọ̀nù àwọn Fúlàní tí ń bẹ lágbègbè wa kí wọ́n má gba àlejò kankan. Ìdí èyí la fi pe ẹ tí í ṣe Ìdòwú tó jẹ́ kanú àwọn Fúlàní.
Orúkọ mi ni Alàgbé Ọbámẹ́jì Àkànjí, tí mo jẹ́ alága community mẹ́jẹ̀ẹ̀jọ tó wà ní orílẹ̀ Ìbàpọ̀n, Ògbómọ̀ṣọ́ South. A dúpẹ́ lọ́wọ́, mo dúpẹ́ lọ́wọ́ bàbá Baálẹ̀ Ìbàpọ̀n àti Parapọ̀ tí wọ́n wá pẹ́, tí wọ́n wá Yanjú aáwọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn Fílàní tí wọ́n wà ní ọ̀dọ̀ wa níbí ní orílẹ̀ Ìbàpọ̀n níbí, torí pé wọ́n ń ba àdúgbò wa jẹ́. Gbogbo àdúgbò mẹ́jẹ̀ẹ̀jọ, ìgbẹ́ kí wọ́n, gbogbo nǹkan tá a gbìn òní wọ́n ń bàjẹ́. Wọ́n sì ti bá ní yanjú ẹ̀ láàárọ̀ yìí. A sì ti fún wọn ní 48 hours láti kúrò ní orí ilẹ̀ Ìbàpọ̀n táwa tá a kọ́lé tẹ́yọ̀ àdúgbò mẹ́jẹ̀ẹ̀jọ tó kọ́lé sí. Tí wọ́n bá wá kúrò, ìgbésẹ̀ tó bá tọ́ látọ̀dọ̀ wa, a lọ fẹjọ́ wọn sùn ìjọba ìpètò kí wọ́n ní gbé ìgbésẹ̀ lórí rẹ̀ o. A dúpẹ́ lọ́wọ́ baálẹ̀ lẹ́ẹ̀kan sí i, bàbá parapọ̀, a dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Gbogbo ẹ̀yin Ìdòwú náà sì ní tó wá sojú àwọn Fílàní, ó sojú tiẹ̀ náà tá a fi ń sọ gbogbo ọ̀rọ̀ yìí. Òun náà ti gbọ́ sí pé 48 hours péré la fún níbí. Ní láàárọ̀ ọ̀túnla tí í ṣe Wednesday ní nǹkan bí aago 8 tí wọ́n dábàá débi náà tí wọ́n bá ti kú, ìgbésẹ̀ tó bá tọ́ á gbé fún wọn.
Jama'a, assalamu alaikum warahmatullahi wabarakatuh. So, ni ne Shehu Usman. Allah ne sarki, amma mu ne waɗanda muke nan a ƙarƙashin Baale Ibafon. Allah ka bar muna sarki, mun gaida sarki, kai na ƙasa. So, ana magana akan shanu su kan express ne. Ba sa buƙatar shanu akan express saboda sun ce shanu suna ɓaɓɓata musu soakaway, suna ɓaɓɓata musu rijiyoyi, suna ɓaɓɓata musu gonakai da suka shuka a cikin gida. So, ni kuma can kan ƙasar nake, can cikin dajin nake, akan ƙasar Baale Ibafon nan nake. To, alhamdulillah ala kulli hali. An ce an ba su 48 hours akan cewa su tashi. Idan ba su tashi ba, duk abun da ya faru da su, su suka nema, za a iya kai ƙara wurin sarakuna, saboda ba a buƙatan baƙo aka ce. Eh, haka ne, gaskiya ne. Kowa baya son baƙo saboda an san cewa baƙi-baƙi nan shi yake kawo matsala. Ni ma ina daga cikin baƙi, amma na zama ɗan ƙasa a yanzu. Na zama ɗan ƙasa a yanzu a ƙarƙashin Baale Ibafon. Masha Allah, muna godiya ga gwamnati. Mun gode, mun gode wa Allah, mun gode wa kowa.
Orúkọ mi ni Ọmọọba Òǹpẹ̀tù Adérẹ̀mí Olúwatíṣẹ́gun Fúnmi Alfaruk Olúdé, tí mo jẹ́ alága fún ẹgbẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ Parapọ̀ Home Headquarters. Ìgbà tí ọ̀rọ̀ yìí tó wa létí nípa àwọn Fúlàní tí wọ́n jókòó ka express bí ní orí ilẹ̀ Ìbàpọ̀n ní Sámàdé, wípé àwọn community mẹ́jẹ̀ẹ̀jọ tí wọ́n wà níbí, wọ́n ń dà wọ́n láàmú, wọ́n ń ba soakaway wọn jẹ́. Tí wọ́n bá ti jáde kúlé, ìgbà tí wọ́n bá fi máa dé, wọ́n á dà màlúù wọlé, wọ́n á yàgbẹ́ síbẹ̀, wọ́n ń ba nǹkan oko wọn jẹ́. So, tí wọ́n wá ń parọ́ wípé ẹni tó nílùú, ìyẹn bàbá wa Baálẹ̀ Ìbàpọ̀n, k'Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn fún wa, wípé àwọn ni wọ́n fà wọ́n níbi bá àti ìdọ́dọ̀ Baálẹ̀ Ìbàpọ̀n, mo ní kò di rọ́rọ́ ni mo jẹ́rìí, ṣùgbọ́n kó lè dá yín lójú, ọ̀ya, ẹ̀yin community ẹ̀ ń sọ lọ́dọ̀ baálẹ̀. Ó ká wọn lá, bá ṣe ni ó yá, táwọn bá ti kírun àsùbá tán, la fi sáà débí. Nígbà tá a débí nìsín, wọn ò lè sọ pé wọ́n wá sẹ́, wọ́n ní kì í ṣe baálẹ̀ Ìbàpọ̀n làwọn ń sọ, baálẹ̀ Fúlàní làwọn tún wí. Ọ̀dà àti baálẹ̀ Fúlàní àti baálẹ̀ Yorùbá, bàbá baálẹ̀ Ìbàpọ̀n, wọ́n wá fún wọn ní 48 hours léyìí tí gbogbo wa jọ fọwọ́ sí pé kí wọ́n kúrò níbí. Tó bá di aago 8 ní ọ̀túnla, tá a bá tún bá wọn bí, á gbé ìgbésẹ̀ òfin lé wọn lórí. Kò jù báyẹn lọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Ọmọọba Òǹpẹ̀tù Adérẹ̀mí Olúwatíṣẹ́gun Fúnmi Alfaruk Olúdé, tí mo jẹ́ alága ẹgbẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ Parapọ̀ Home Headquarters.
Ku taimake mu da addu'a. Yau dai mun tashi da hijira, inna lillahi wa inna ilaihi raji'un. Yau dai ga abun da ke faruwa a cikin Niger State, Niger State under Rijau Local Government. Dan Allah ku taimake mu da addu'a. Muna kira ga gwamnan mu, dan Allah a yi gaggawan ɗaukan mana mataki. Dan Allah a taimake mu, dan Allah a taimake mu. Ku duba dan Allah ku ga yadda mutane ke wahala, mata masu juna biyu, kowa na wahala. Dan Allah a taimake mu.
LF Yorùbá TV.